Síkírù. Àwùjalẹ̀ Síkírù. Ọba bàbá tẹ̀ wọ́lẹ̀. Ọba bàbá tẹ̀ wọ́lẹ̀. Bàbá tàdé tutù, ọlọ́bàbà dé ní ìjẹ́. Bàbá lóòkè. Bàbá lóòkè. Bàbá Adé tó wù bébì. Ó ní fánú bàbá mi.
Orúkọ mi ni Olórí Ọlájùmọ̀kẹ́ Ọ̀nàfùwà, Olórí Olúwòrò of Ìwòrò land. So a bá àwọn olórí àtàwọn ọba wa wá, so a kí àwọn ẹbí Àwùjalẹ̀ bàbá wa. So kọ́lọ́run dì wọ́n mú, kọ́lọ́run di ẹbí náà mú, kẹ́bí náà má tú lẹ́yìn àti after òkú àtàdúrà yìí, kọ́lọ́run bá wọn dì wọ́n mú, kọ́lọ́run má ṣẹ̀rù bà wọ́n, kọ́lọ́run má ṣe wọ́n ní àwọn nìkan. So and then àwọn dignitaries wa tó wá láti òkèèrè náà, we wish them mercy journey back to their destination.
Ìwọ tó bá mọ rírì òbí, wàá mọ̀ nínú ara o, aṣọ nǹkan gidi nù o. Nǹkan gidi ló bọ́ sọnù. Bẹ́ẹ̀ bá jábọ́ lára ìdí ó di pé ẹyẹ bí òkè ìyẹn ò sí nígbó. Bí kábíyèsí ọ̀gá Adétọ̀nà Síkírù Káyọ̀dé, mo dúpẹ́ fọ́lọ́wọ́ bá wípé mo lọ opportunity láti mọ bàbá mi ní bàbá gidi, bàbá lálùbáríkà, Káyọ̀dé Adétọ̀nà ọ̀run eré. Àwa dúpẹ́ lọ́wọ́ president, adúpẹ́ lọ́wọ́ president Federal Republic, Àkànbí olódò rẹ̀. Ẹ kú ìfẹ́, ẹ kú àbẹ̀wò, gbogbo ẹbí ń dúpẹ́, ìlú Ìjẹ̀bú ń dúpẹ́, gbogbo akílẹ̀ Ìjẹ̀bú ń dúpẹ́, gbogbo àwọn ọmọ alálẹ̀, gbogbo wọn ń dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín wípé ìyẹjú sí wa kábíyèsí ọba Adétọ̀nà. Ẹ ló ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìyẹn ni bíbí ìrètí òṣèfowó rà. Kábíyèsí Adétọ̀nà ṣe dàgbà tó fi jáde láyé, ṣe kú ní sinmi fún. First Lady Olúrẹ̀mí, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúgbò ló ti. Rẹ̀mí ọmọ kú ṣe é bí àlá nílùú Ìjẹ̀bú Òde. Olúrẹ̀mí ilé ló wà, ayaba ayaba bá mi. Àìmọye ní ọmọ yípo Olúrẹ̀mí lẹ́jẹ̀ Ìjẹ̀bú. Ọmọ kú ṣe é bí àlá nílùú Ìjẹ̀bú Òde. Ayaba kan bí olódò rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ ẹ̀ka president wa. Honorable Minister, member of the Senate, member Federal House of Representatives. Àwọn adúpẹ́ fún Chief Mona, ojú ọ̀nà lórí Chief Mona, His Excellency, gbogbo ìpínlẹ̀ Togo, ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ìwọ ni mo kí, òkú ara fẹ́ra kú o, òkú ara fẹ́ra kú o. Ẹkú àdúró tí gbogbo ẹbí ń dúpẹ́. Lórúkọ gbogbo ọmọ bá lákìlẹ̀ Ìjẹ̀bú, kéwàdí ọtí mi, àìdè olórí ọkọ̀ ọba. Dàpọ̀ Abíọ́dún, mo fàkókò yìí kí ẹ. Ẹ̀bá amúlérò kí lè má bàjẹ́ ara máa bí. Ọba lẹ́kọ̀ọ́ mọ́ Káyọ̀dé, ó ṣe wọn tó lè ṣe o. Kí bàbá tó lọ, bàbá fóun sílẹ̀, ọba Adétọ̀nà. Ó níbi tóun fọwọ́ sí, ibẹ̀ ní kọ́wọ́ máa gbé.
Òun fẹsẹ̀ sí ibẹ̀ ní kẹsẹ̀ ó wà. Àṣẹ ní tọ́ba, ìyẹn ti di ṣíṣe kábíyèsí àgbẹ̀tọ̀nà. Sùnwé lọ́rùn, àtọ́jú ilé fún ẹ o. Gbogbo àwọn àlè ńlá mọ́wù látọ̀rí chibi máa akílẹ̀ Ìjẹ̀bú akíyí ẹkú ara fẹ́rẹ̀ kú o. Ọmọọba Muftaudeen, ọmọọba tó wé láwà ní tó dẹ̀ ń pàṣẹ lórí ẹ̀sìn àti gbogbo àfa pátápátá lákìlẹ̀ Ìjẹ̀bú. Àtọ̀yìn bàbá ẹ̀sìn bàbá ẹ̀sìn ẹ̀ wá láti chibi máàmù Ẹ̀gbá láàrin, chibi máàmù Ìbàdàn láàrin. Gbogbo ẹ̀yin ẹni wà wọ́n adúpẹ́ lọ́wọ́ yín. Àìdé ọmọgbọ́lá ọ̀pọ̀ àdúró tí o. Gbogbo ẹ̀yin àlejò wa o. Kẹ́ ẹ wá láti ìlú òyìnbó. Kẹ́ ẹ wá bá wa kẹ́dùn. Kẹ́ ẹ wá kí wa celebration of life. Gbogbo yìí mo dúpẹ́ fún. Wọ́n ní ààrẹ mú bá mọ́dà ní Ọlásùpọ̀ rẹ̀ lẹ́kùn. Àrẹ̀mú ọmọ lákẹ́sì. Ọmọ ọlá tó pọ̀ títí títí. Ọlá tí ò lẹ́kùn o. Àwọn kábíyèsí àgbèrè tọ̀nà kò kí i. Àrẹ̀mú ẹ̀kọ́ ara fẹ́ lákùn. Òde kan máa dà lórí gbogbo wa. Adébọ̀ ọmọ bá pàtàkì. Àrẹ̀mú ọmọ alákẹ́sì. Ọlásùpọ̀ rẹ̀ lẹ́kún. Bàbá àṣàlẹ̀. Àrẹ̀mú ẹ̀dẹ́ ẹ̀yin ni mo kí ẹkú àdúrótì. Kẹ́pẹ́ fún mi àyìnbó. Ọba Káyọ̀dé Adétọ̀nà èríwó. Àjànàkú yá mi jù lódìwé. Wọ́n sì yẹn bá padà lẹ́yìn mo bá inú lọ́lọ́. Kábíyèsí àgbẹ̀ tọ̀nà bá mi. Àgbà adúpẹ́ àgbà bẹ́ẹ̀. Kábíyèsí àgbẹ̀ tọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ọ̀pá bá àgbẹ̀ tọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ó dùn wá jọjọ ṣùgbọ́n a ò lẹ́jọ́ bá fẹ́ pọ̀ ọlọ́run tó Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Adétọ́, ìwọ ni mo kí okú lédè bàbá.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Kábíyèsí ọba Káyọ̀dé Adétọ̀nà.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ààbò Àwùjalẹ̀ Àwùjalẹ̀. Ṣúgà ẹ̀yin ẹ̀yìn ńlá mọ́ òkì ẹ̀kú ara fẹ́ ààbò Àwùjalẹ̀ òrèlè o. Àwùjalẹ̀. Gbogbo ládé ládé láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú ara fẹ́ ààbò Àwùjalẹ̀ òrèlè o. Àwùjalẹ̀. Gbogbo ọmọ ọba láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú ara fẹ́ ààbò Àwùjalẹ̀ òrèlè o. Ó bá ní ìsàìjẹ̀bú ẹ̀kú ara fẹ́ ààbò Àwùjalẹ̀ òrèlè o. Mo kẹ́kọ̀ọ́ ní ọjà àti gbogbo ẹgbẹ́ olóyè. Mo kí gbogbo afọbajẹ pápá ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọ̀túnba ìkánsù ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọ̀túnba ìkánsù mo kí yín o ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọmọ balógun láti ilẹ̀ Ìjẹ̀bú látòrí balógun ìlú ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ẹni títí tí bọ́ sí mo kí ẹ̀kú àfẹ́ ààbò. Tí wọ́n máa gbé pọ̀nà. Ọba Káyọ̀dé àgbé pọ̀nà. Àgbà. Mo kí gbogbo lórí ọba ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọmọ ọba ẹ̀kú àfẹ́ ààbò. Síkírù Síkírù o. Àwùjalẹ̀ tó ní gbà o. Kò délé gbẹ́bílẹ̀, kò délé kílò, ọba Ọkọ̀ tó ìdèmí ilé gbàwọ̀ àdébíyẹ. Adé ilé gbàwọ̀ àdébíyẹ. Adé kò tọ́jú ilé, kò tọ́jú ilé. Adé ilé gbàwọ̀ kò tọ́jú ilé. Adé òní bàbá kú bàbá kú. Kò tọ́jú ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Adé ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Ilé òbí ṣẹ̀rùbà ẹ̀ Adé ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Ọkọ tó ìlòrí ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Adétutù ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Adébọ́lá ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Adébíyì ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Adébíkẹ́ ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Adéròkẹ́ ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Délékè ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Adébíyì ọmọ mi ìtọ́jú ilé lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú
Adébó gbogbo ohun tí bàbá ṣe. Gbogbo ohun tí bàbá ṣe o. Kò dẹni bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Adébó ìwọ náà ilé lọ́wọ́ ẹ̀ o. Kò tọ́jú ilé lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Ilé lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú
Tútù màmá wa ilé lọ́wọ́ ẹ̀. Ó ti di ìyá wa, ó di bàbá wa, tútù ilé dọwọ́ ẹ, kò ní ṣẹ̀rù bá ẹ o. Wàá lọ́nà pé wà ní bá ti ṣe. Tútù ó di bàbá wa, ilé dọwọ́ ẹ, kò ní ṣẹ̀rù bá ẹ. Wàá lọ́nà pé wà ní bá ti ṣe. Adétutù. Rọ́lú ọmọ ni ẹ́. Àti wọ́n àtàdé nílé o. Ilé òní ṣẹ̀rù bá yín. Ọmọ kì í ẹ kí ẹ lórí. Nínú gbogbo nǹkan tí bàbá wa kólẹ̀, ó kọ́ ọmọ bíbí rẹ o. Wọ́n kọ́ discipline, wọ́n pọ̀ rẹpẹtẹ o, òótọ́ ẹnu etí inú. Ọba Káyọ̀dé kò sí ní ìbàjẹ́. Ló jẹ́ kí gbogbo ayé máa gbé kọ́ máa jẹun ẹ̀. Adétutù gbogbo quality wọ̀nyí bí bàbá fi sílẹ̀ sílẹ̀ fún ẹ ló fún gbogbo wa. Ilé òní ṣẹ̀rùbà yẹn gbogbo àwọn àbúrò lẹ́yìn yẹn o, ó tọ́jú gbogbo wọn. Adétutù irú téèyàn fi ń ṣaṣíwájú tọ́lọ́hún ti kó lé ẹ lọ́wọ́. Kò dẹ̀ ní bàjẹ́ kọ́ Ọlọ́run ọba. Méjèèjì ló wà lọ́wọ́ ẹ o, ó di ìyá wa, ó di bàbá wa o. Adétutù wàá máa lóde jẹ́, wàá máa rí lẹ́mọ́sí, àtàwọn ọmọ tiwọn.
Wàá rí wọn gbogbo, wàá ráyà fi sí wọn, wàá rẹ́yìn fi wọn gbogbo wá dọ́gba. Agbára Ọlọ́run wa kíní kan ò lè ṣe é. Ìwọ àtàdé iṣẹ́ ńlá bàbá tí bàbá wa bọ́ sílẹ̀ ó gbà mí lẹ́sẹ̀. Àyìndé ni wàá sí ẹ̀kúnlé dání. Sùtì Adé tutù. Adétọ́lá orúkọ ṣàgbà oyè orúkọ bàbá wa ó jọ wá lójú ó kú wa lójú. Adébí orúkọ bàbá wa tó fi sílẹ̀ ó ṣàgbà oyè orúkọ ńlá Káyọ̀dé ọ̀pá Adétọ̀nà kò tí ì sírú ẹ̀ lákọsílẹ̀ lákìlẹ̀ jẹ̀kú 65 lórí àlebà Ọlọ́run ọba ṣe àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ àmì. Adéníkẹ́ ilé òníṣẹ̀rù bá ẹ ẹrù tí bàbá wa kó sílẹ̀ èyí tó lé téńté lórí ẹ̀ orúkọ ṣàgbà oyè kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tiwọn náà wọ́n á lọ́jú láyè wọ́n ti ya dáadáa wọn ò ní ìbàjẹ́. Adéníkẹ́ kíní kan ò ní ṣe ẹ́. Adérónkẹ́ ọmọ ìjọba kó kí ìyá ọmọ Adérónkẹ́. Àwọn ẹ̀gbọ́n ẹ àtàwọn àbúrò ẹ bí wọ́n mú ṣíṣíṣíṣí. Adérónkẹ́ ilé oníṣẹ́ ìwà ẹ kíní kan ò ní ṣe ẹ́. Bàbá dada ló bí wa. Adélékè ilé oníṣẹ̀rù bá ẹ. Adéníyì ilé oníṣẹ̀rù bá ẹ. Adétọ́ ilé oníṣẹ̀rù bá ẹ. Ìfànú bàbá mi. Gbogbo àwọn ẹ̀kọ́ ẹ níwájú àpọ́nlé tó tún fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Adétọ́ ò ní dìbàjẹ́ wọ́n lé Elédùmarè lọ́lá ọlọ́run ọba bẹ́ẹ̀ni ọmọ ọba. Ìwọ máa ń fẹlá ọmọ ọba ni wọ́n Adéníyì ọmọ ọba pàtàkì. Orúkọ bàbá wa o ìyẹn ti tó lásán. Bíbí ìlú ṣe fowó rà Káyọ̀dé Adé tọ̀nà ọ̀run ẹ̀rẹ́. Ọgbà bá tẹ̀ wọlé Káyọ̀dé. Ọgbà bá tẹ̀ wọlé
Káyọ̀dé.
Bàbá mi ẹni kì í láyà sáà.
Káyọ̀dé.
Adé kì í láyà sáà.
Káyọ̀dé.
Ó sáàbù sáàbù sáàbù. Ó sàmúnimúni. Adé kì í láyà sáàbù.
Ọba wa Káyọ̀dé.
Bàbá mi, súré mo bá ti lọ́rùn o.
Ọba wa Káyọ̀dé.
Adébọ̀ ìṣe ni o máa jó. Ìṣe ni o máa jó. Celebration of life. Adé òun ṣáàlà ń ṣe.
Ọba wa Káyọ̀dé.
Ó dùn wá lóòótọ́, a ò fẹ́ kí bàbá ó lọ.
Ọba wa Káyọ̀dé.
Ṣùgbọ́n Ọlọ́run ni ó ṣe.
Ọba wa Káyọ̀dé.
Ó ṣe dandan sílẹ̀ láṣẹ fẹ́ kí bàbá ó lọ.
Ọba wa Káyọ̀dé.
Ẹ̀rù onígbà adé ó bá wọn lá Ọlọ́run.
Ọba wa Káyọ̀dé.
Ó bàbá wa fi sílẹ̀.
Ọba wa Káyọ̀dé.
Adétutù ó dùn wá jọjọ, a ò fẹ́ kí bàbá wa lọ. Adénìkẹ́.
Ọba wa Káyọ̀dé.
Síkírù.
Ọba wa Káyọ̀dé.
Àwùjalẹ̀ Síkírù.
Ọba wa Káyọ̀dé.
Ọba bàbá tẹ̀ wọlé.
Ọba wa Káyọ̀dé.
Ọba bàbá tẹ̀ wọlé.
Ọba wa Káyọ̀dé.
Bàbá tàbí tutù. Ọlá bàbá àgbẹ̀ ní ìjẹ́.
Ọba wa Káyọ̀dé.
Bàbá ló kẹ́.
Bàbá
Bàbá ló kẹ́.
Bàbá
Bàbá Adé tó wù bébì.
Bàbá
Ó ní fánú bàbá mi.
Bàbá
Lókè òkú lérè. Ètò òkú lérè. Bàbá Adé tó wù mí bébì.
Ọba wa Káyọ̀dé.
Ìfanú bàbá mi.
Ọba wa Káyọ̀dé.
Ètò wù bèbí.
Ètò
Ètò wù bèbí.
Ètò
Bàbá mi ètò wù bèbí.
Ètò
Òun ní fanú bàbá mi.
Ètò
Òun ní fanú bàbá mi.
Ètò
Ẹkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Tútù ẹkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Lẹ́nìkẹ́ òkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Èròǹkẹ́ òkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Adébí òkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Lẹ́bí òkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Lẹ́mọ́ra mo kí ẹ òkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Gbogbo ẹ̀yin ọmọ ọba tó níbà ẹkú lédè.
Ọba wa Káyọ̀dé.
Gbogbo ilé ọba pátápátá ẹkú àfẹ́ láàbù.
Ọba wa Káyọ̀dé.
Adé owó lè lànà. Owó lè lànà o. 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 Ẹ wò wá dáadáa. Kò sójú ẹlẹ́yà lọ́sọ̀ wa. Owó lè lànà.
Owó lè lànà. Owó lè lànà. Owó lè lànà.
Ọba Adétọ̀nà.
Owó lè lànà.
Ẹ wò wá dáadáa. Kò sówó ẹlẹ́yà lọ́wọ́ wa. Owó lè lànà.
Ọmọ lọ́rùn ní ilẹ̀ àìlè ìpínlẹ̀ àpò. Òun làgbà láyà wàbọ̀. Òun ló máa kọ́kọ́ kúkú kẹ́kẹ́. Ilé ìdọ̀wọ́ rẹ̀ lórí. Owó lè lànà. Owó lè lànà o. Bàbá mi Àrẹ̀mú kọ́ máa dàrẹ̀ mí lẹ́kún. Ọlásùpọ̀ mi. Ọmọ lákèsí máa sọ̀rọ̀ àràbà bí mi. Ó ní bàbá sálẹ̀. Sùrẹ́ bó bá ti lọ́rùn ọba Káyọ̀dé. Sùrẹ́ bó bá ti lọ́rùn ọba Káyọ̀dé. Sùrẹ́ bó bá ti lọ́rùn ọba Káyọ̀dé.
Orúkọ mi ni Alhaja Olúwakẹ́mi Ganiu. A wá síbi tòkú kábíyèsí ọba wa, Ọ̀gbágbá Ọba Káyọ̀dé Síkírù Agbátẹ̀wọlẹ̀. Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́ kábíyèsí. Fìdáù Days ìjọ́ 8 la wá fún. Ọlọ́run kó bá wa ṣe kú ìsinmi fún wọn, kó jẹ́ kí ìlú Ìjẹ̀bú Òde kó rójú kó ráyè lẹ́yìn ikú wọn. Ọlọ́run má ṣe ní tẹ̀léńtẹ̀lé, kó bá wa dá gbogbo àwọn olóore sí, àwọn ọmọ ọba, àwa náà ọmọ ọba ni wá, gbogbo àwọn ti Ìjẹ̀bú Òde. Mo wá represent ẹgbẹ́ mi, ẹgbẹ́ Bọ́ba Gùntẹ̀ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, ọmọ ọba.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.